Ajá.
Ṣé orin hallelujah wọnú ọkàn mi nígbà tí bàbá ti gbàdúrà mi? But they think say I'm a nobody. Ológo 14 dẹ̀ ti gbéra sí. So máa jẹ́ pọ́tà mi dẹ̀rọ kóta nígbà tí bàtà mi ti ló kókó ká.
Skip. Orin hallelujah wọnú ọkàn mi nígbà tí bàbá ti gbàdúrà mi. Don't throw away your own garri because someone promise you rice. Because ojú lárí àìmọye ìgbín tójú ti rí. God abeg o, who go help o? Me, I wan help you. Kí ni máa fàájà?
God bless
You are welcome to Zia Nation. Kí ni máa? Oya kálá. Máa kọ́ rí ipò ẹ̀wọ̀n kọ́ máa gba mítà. Razi gbé mítà báyìí. Are you ready? Hey, ó tún ti sell. I don go carry one boy come from trenches. The boy sabi sing. Kinima, wetin be your name?
Lamzi.
What do you do for living?
Orin ni orin.
Oya, Kinima.
Ọkàn mi nígbà tí bàbá ti gbàdúrà mi, ọjọ́ tí ń sè àmì nobody. Ológo 14 dẹ̀ ti gbéra sí. So máa jẹ́ pọ́tà mi dẹ̀rọ kóta nígbà tí bàtà mi ti dùn. Ní orin hallelujah wọnú ọkàn mi nígbà tí bàbá ti gbàdúrà mi, ọjọ́ tí ń sè àmì nobody. Ológo 14 dẹ̀ ti gbéra sí. So máa jẹ́ pọ́tà mi dẹ̀rọ kóta nígbà tí bàtà mi ti dùn kókó ká. Wọ́n ti tún ṣalágbá fún ní gbàgbà, wọ́n tún fẹ́ kọ́ lọ́n ti bàbá bá ti jáde.
Orin hallelujah wọnú ọkàn mi nígbà tí bàbá ti gbàdúrà mi. Don't throw away your own garri because someone promise you rice. Because ojú lárí àìmọye ìgbín tójú ti rí. God abeg o, who go help o? Orin hallelujah wọnú ọkàn mi nígbà tí bàbá ti gbàdúrà mi.
Kò lè tó lè bá bá kọ́ lè bá máa enter industry wọn kàn gbàgbà ṣé kò tó gbà wọ́n sùn bàtà máa jẹ́ kó yẹ wọn lọ tẹ́kùn bàtà kọ́dá sádọ́ wọn fi tì wá kọ́ bá ti jáde.
Orin hallelujah wọnú ọkàn mi nígbà tí bàbá ti gbàdúrà mi. Don't throw away your own garri because someone promise you rice. Because ojú lárí àìmọye ìgbín tójú ti